Aláròye máa wí o.
Lẹ́yìn tó gbọ́ nípa ikú àbúrò ọ̀gá ẹ̀, dẹ́rẹ́bà gómìnà Taraba dìgbò lulẹ̀ ló bá kú. Inú ìrònú àti ìbànújẹ́ ọkàn ní gómìnà Agbu Kefas ti ìpínlẹ̀ Taraba wà láti nǹkan bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn nítorí àbúrò rẹ̀ tí ọ̀kan nínú àwọn ọlọ́pàá tó ń ṣọ́ yìnbọn pa lásìkò tó kojú àwọn afurasí ajínigbé tí wọ́n fẹ́ gbé e. Ṣùgbọ́n àgbọ́sọgbánù ìròyìn míì tó tún jáde láti ìpínlẹ̀ Taraba yìí kan náà ní ti dẹ́rẹ́bà tó ń wa ìyá gómìnà, ìyẹn ẹni tó wa ọkọ̀ lọ́jọ́ tí Asi tí ṣe àbúrò gómìnà kú, tóun náà ṣubú lulẹ̀ tó sì kú lẹ́yìn tó gbọ́ pé àbúrò gómìnà náà ti kú. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 10 oṣù kejìlá ọdún yìí ni wọ́n ní ọkùnrin tí wọ́n ń pè ní Abraham ọ̀hún kú ní TY Danjuma House nílùú Àbújá. Wọ́n ní lẹ́yìn tí ìròyìn ìbànújẹ́ ikú àbúrò ọ̀gá ẹ̀ kàn án lára ní ọkùnrin náà pariwo lẹ́ẹ̀kan náà, ó ṣubú lulẹ̀, ó sì gbabẹ̀ dágbére fáyé. Òwúyẹ́ kan tó bá ìwé ìròyìn Daily Trust sọ̀rọ̀ ní, "Mo wà nínú ilé yẹn nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn wáyé. Ó kàn ṣubú lulẹ̀, ó kú ni nígbà tó gbọ́ròyìn nípa ikú àbúrò ọ̀gá ẹ̀ ni." Ó ní ọmọ bíbí ìlú ọ̀gá ẹ̀ yẹn, ìlú Wùkárí tó wà níjọba ìbílẹ̀ Wùkárí nípínlẹ̀ náà ní dẹ́rẹ́bà tó dolóògbé náà ṣe, àti pé òun gangan ló wa mọ́tò lásìkò táwọn ajínigbé dènà dè wọ́n tí àbúrò ọ̀gá ẹ̀ fi kú. Látìgbà tí gómìnà Kefas ti dépò lọ́dún 2023 ni wọ́n lọ́kùnrin náà ti gbaṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn awakọ̀ gómìnà. Ká rántí pé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù yìí ni àwọn ajínigbé dènà de ọkọ̀ tó ń gbé ìyá gómìnà lọ lójú ọ̀nà Wùkárì sí Kẹ̀ǹtẹ̀. Asi, obìnrin ẹni ọdún 44 tó jẹ́ àbúrò gómìnà, ni wọ́n ló jókòó sí ẹ̀gbẹ́ màmá náà nínú mọ́tò, àmọ́ tí ìbọn tí ọ̀kan nínú àwọn ọlọ́pàá tó ń ṣọ́ wọn fẹ́ yìn fáwọn ajínigbé bá a níkùn. Ilé ìwòsàn aládàáni kan tí wọn kò dárúkọ ẹ̀ nílùú Àbújá ni wọ́n ní olóògbé náà dákẹ́ sí lálẹ́ ọjọ́ tísídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kejìlá yìí. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.